Ẹ kú dédé àsìkò yìí ò níbikíbi tí ẹ bá wà. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo fẹ́ pe àkíyèsí wa sí ọ̀rọ̀ kan ní kìràkìtà ilé ayé. Ó dọjọ́ tó bá lọ yé wa pé ohun tó yí kò gbágbára o. Ẹyẹ àkókó ẹnu ló fi ń gbẹ́gi. Ìran àwòdì òkè kan wọn ò bí da bẹ́ẹ̀. Orí ló dẹ̀ wo iṣẹ́ eré, iṣẹ́ ńlá tó fi rán àdó. Bàbá bàbá ẹ̀ akèrègbè ẹmu lọmọ aráyé fi ń dá. Gbogbo ipòkípò tó wù ká wà lénìí, ẹ jẹ́ á fi pẹ̀lẹ́ kùtù, ẹ jẹ́ ká fi ṣe é. Ipò tá wà lénìí, ẹ jẹ́ ká wo àwọn kan lájọ bẹ̀rẹ̀, àwọn kan ni ò sí láyé mọ́ lórí kìràkìtà ilé ayé, kì í ṣe pa fi yọ̀ wọ́n. Kí ló wá wà lọ́kàn wa ní dédé àsìkò yìí tá à ń rò, tá à ń fọkàn sí, bó ti yẹ kó tó wa lọ́wọ́ tí ò tí tó wa lọ́wọ́? Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtù, ẹ jẹ́ ká fi sáré ayé. Ẹni tó bá sa títí títí tí ohun tó bá jẹ́ tẹni ló ń bọ́ sọ́wọ́ ẹni. Ohun tí ò ní jẹ́ tẹni kò sí bá a ṣe lè lelelele kábà. Àwọn baba ńlá wa lóòótọ́, wọ́n ní ẹṣin iwájú ní tẹ̀yìn wò sáré. Àwọn náà ló mà tún padà wá sọ fún wa pé a kì í wo ẹṣin ẹlẹ́ṣin sáré tó tó ẹ̀yin àgbà. Ẹ jẹ́ ká gbé méjèèjì yẹ̀ wò. Gbogbo ibikíbi tá a bá wà, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù sáré ayé. Ẹ jẹ́ ká gbà pé ohun tó bá ti jẹ́ tẹni, tẹni ní. Ohun tó bá ti jẹ́ tiwa, á jẹ́ tiwa. Pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú àdúrà tá ń gbà, tá a bá ti nígbàgbọ́ sí Elédùmarè, gbogbo ohun tó jẹ́ tiwa, tá a fi ṣe ilé ayé, tá a fi gbélé ayé ìrọ̀rùn, tá a ní fi gbélé ayé ìnira, ẹ̀ á tọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Mo wá ṣe ní wúre o, gbogbo ohun tó lúkálukú ń là kọjá, gbogbo ohun tá à ń nawọ́ sí tọwọ́ ò tí ì tó, láṣẹ Èdùmàrè, tó bá jẹ́ ọ̀nà tiwa ni, tó bá jẹ́ ọ̀nà rere tiwa ni, ní wákàtí gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, á bọ́ sí fún yín o, ọ̀nà gbogbo wa dire, ire o.